Ti fẹ́ fún wa kọ́ lórí àwa yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fọ́rẹ́ tẹ́ ṣe fún wa. Ọpẹ́ olóore àdá ìdátán, bá mo ń tólúwa ń jẹ, bá fi ilé pọntí, bá fọ̀nà rókà torí Ọláyẹmí Cynthia mi àtàtà, pretty baby, olórí Ṣèyí Akíndélé, ẹ̀gbámọ́ Lísàbí, agbóngbò àkàlà máyọ̀ lórí Olúmọ. Bí n bá mọ ohun tó lúwa ń jẹ, n bá fi lé pọntí sẹ́, kí n tún fọ ọ̀nà roka. Ọláyẹmí ọmọ bàbá mi olóyè Adélẹ́yẹ Òdèrè, àrò Adó Èkìtì land tó ti rè wàlẹ̀ àṣà, ọkọ Clara. Olúwa bá ń gbowó, ń bá san dollars, mo tún lè san pounds, I can even pay in euro. Ṣùgbọ́n Olúwo gbowó, Olúwo gbòbí. Ah, Olúwo gbowó, Olúwo gbòbí. Ọpẹ́ tólúwa ń fẹ́ ni mo mú wá fún. Ìyìn tí bàbá béèrè ṣáà ni mo gbé wá. Tóyìn and siblings láti Maryland, wọ́n ní bó máa gbóhùn sókè kó bá wà dúpẹ́. Ọláyẹmí ṣèyàn olóore ní Stella, ẹlẹ́yinjú àánú, ó kó gbogbo ẹbí mọ́ra. Àbúrò Ọládèjì, èèyàn Ọlábísí mi, ìjìnlẹ̀ Ọlábànjí, àwò Adémọ́lá mi. Olúwo gbowó, Olúwo gbòbí. 40 ọdún and we are still counting. Cynthia, Mama Damian, Mama Tilewami, Mama Tidade, àwọn global stars, professional nurse Stella Sàbẹ̀rẹ̀dòwò, àbúrò Tóyìn Àyàdé Sànmi, Ìjẹ̀ṣà òṣèré, onílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́ ẹlẹ́ni àtẹ̀ká ìrúdì ìṣáná wulẹ̀ ní tí mímú náà roko. Bámi kọ́lá gòkè, bámi tọ́jú adé ọ̀la, Yétúndé bèbí mi, tọ́jú Ọláyẹmí. Olúwo gbowó, Olúwo gbòbí. Aráyé o, ẹ bá mi jó. Aráyé o, ẹ bá mi yọ̀. 40 ọdún tí mo ti ń bá a bọ̀, mo dúpẹ́ o f'Olúwa o. Aráyé o, ah, Èmi Stella nìkan tán.
Aráyé o, ẹ bá mi jó. Aráyé o, ẹ bá mi yọ̀.
ah, Cynthia máa dúpẹ́ o.
40 ọdún tí mo ti ń bá bọ̀.
ah, Yẹmi.
Mo dúpẹ́ o, f'Olúwa o.
ah, Ọláyẹmí àbúrò mi, pàdí mi o.
Jíjó ẹ̀yà ayọ̀ ẹ̀.
Èrè kò mẹ́rata, mẹ́mọ́ tún rorò mọ́ díẹ̀. Torí Yẹmi.
Jíjó ẹ̀yà ayọ̀ ẹ̀.
Ọláyẹmí, Ọláyẹmí, sweetie potato.
Jíjó ẹ̀yà ayọ̀ ẹ̀.
Ó ṣọdún yìí wá ṣẹ́ mi, wàrà mọ́.